Ire làwa wà o, jẹ́bútú ire làwa wà. Lágẹ̀lú FM nílùú Ìbàdàn, jẹ́bútú ire làwa wà o. Ìkànnì Lágẹ̀lú làwa yóò, Lágẹ̀lú 96.7 FM.
Ẹ̀hẹ́n. Ébà. Ẹyin. Ẹ̀hẹ́n. Ẹ̀. Lágẹ̀lú mi lẹ́gbẹ̀ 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 lẹ́gbẹ̀. Gbogbo Fẹ́lẹ̀lẹ̀ kó bámú. Láti bí ìyànà ní Fẹ́lẹ̀lẹ̀ ló ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ orí gbogbo ní mògùn ta ìṣèlọ́pọ̀. Ẹyin. Ẹ̀hẹ́n. Ébà. O ṣeun. Ẹ̀hẹ́n. Ẹ káàbọ̀ padà lẹ́yìn tí mo lọ wá nǹkan ẹnu tí mo lọ ṣe fàájì. Ṣèyí Mákindé dé. Àwọn àjàn rẹ̀ wọ́n kó bí bátákùn. Gbogbo Fẹ́lẹ̀lẹ̀ ti kó bámú lójú ọ̀nà. Ẹ káre o, gbogbo ẹ̀yin ọlọ́pàá Fẹ́lẹ̀lẹ̀, ẹ kú tọ́. Wọ́n kó ọlọ́pàá dà á bẹ̀ pẹ̀lú ìbọn. Èyí mo dé lónìí. Ẹ wí f'Olúgbọ́ pé mo ti padà dé. Ẹ wí fún Àrẹ̀sà pé mo ti padà dé. Ẹ wí fọwọ́ràngún àga àmọ̀ta èdè ẹni mo padà dé. Ẹ́ẹ̀bà ṣé torí Ṣèyí Mákindé yìí náà? Àṣìṣì àṣìṣì àìsàfìsì rẹ̀ ń pọ̀ jù. Àṣìṣì àìsàfìsì rẹ̀ ń pọ̀ jù. Gbogbo tíìmù lọ́wọ́ à ń dà á bolẹ̀. Ẹ̀yìn ara ń fún mi sí ọ, ó ti gba nǹkan. Òun mú tíìmù kínní ọjọ́ rẹ̀ mọ́kejì kéèyàn ó tó láǹdì ó fi kẹta lé. Akọ́láwọlé mọ̀ ọ́ jẹ́ olóòtú ọmọ àdábánijà ọmọ ẹni ìjọ ọba tí pèrè ẹ̀ lọ́kùnrin. Mọ̀ ń bá yín sọ̀rọ̀ látòrí ìkànnì 96.7 FM. Ìgbòǹgbò gẹ́gẹ́ sí ọ̀dàn lọ̀dán gbògbófò. Ọ̀dàn gbògbófò lẹ́gùn gbé sọwọ́ aṣọ wéléwélé. Tóráyọ̀ ajé ìgbé mọ̀ wọlé.
Ṣèyí Mákindé ti dé. Alárèmọ jàgbá nǹkan máa gbé nǹkan hánu. Ẹ sọ fáwọn sọ́jà kí wọ́n gbẹ̀bẹ̀ yìn àwọn ọlọ́pàá, àwọn mọ̀pó. Ìgbà èèyàn ò tí ì sí lórí àlééfà tí security wá tó báyìí. Kàrámọ̀ yìí pọ̀ jù. Gbogbo àtọ́tẹ̀lé gómìnà wa orú máa mú bì í o. Èèyàn méjì, àwọn alágbára méjì nígbà láàyè mi. Màá gbẹ́ sẹ́nitọ̀ Kọ́lá Balógun, sẹ́nitọ̀ Àjààbalẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já nínú ọ̀rá. Ọ̀sẹ̀ mélòó ni wọ́n lò pẹ̀lú yín ní Àbújá náà tẹ́ bá ti búra fún yín? Ọ̀sẹ̀ mélòó? Ọdún 4. Ẹ ń jẹ́ ní ṣiṣẹ́ kankan mọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ títì, ẹ máa gbọ́ títì. Ẹ sì kí sà, aago yín tẹ̀ ń gbé tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ pa o. Fóònù yín tí gbogbo èèyàn mọ̀ ń, ẹ gbọ́dọ̀ lò míì o. Ẹ ní lò míì ọ̀dà. Ẹ Ìbàdàn láwà ní Olúyọ̀lé, mọ̀ ń bá yín sọ̀rọ̀ látòrí ìkànnì kan, 96.7 FM. Akeem dà ń tí ìrà Akeem, ọkàn mi ò tí ì balẹ̀. Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mọ̀ mọ̀ ọ́ lónìí, mọ̀ mẹ́kàn. Ọmọdé ní pariwo Ṣèyí Mákindé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kí lẹ dà á lẹ̀? Atẹ́gùn wo lọ fẹ́ sàárín ìlú tó fi á jẹ́ pé bọ́mọ èké ọba làwùn, ọmọ èké bí ajá ọba làwùn, ajá agbó bákùkọ òkòkò làwùn, apẹ́kọ̀ Olódùmarè tantantan. Ó ṣe jẹ́ tó kọ rẹ̀ wà lẹ́nu gbogbo èèyàn báyìí, Ṣèyí?
Iṣẹ́ Ọlọ́run ni.
Iṣẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn wòlíì náà mo gbèdí fún ọ, wọ́n parí iṣẹ́ náà. Ṣèyí Mákindé wo jẹ́ sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́ lánàá, kí ló ṣẹlẹ̀?
Ẹ a rò pé eré ọmọdé ni wọ́n fi ṣe.
Èwo lè rí ọmọdé, èwo lè rí àgbà?
Eré ọmọdé òní tí àgbàlagbà bá ń hùwà bí wípé bí ọmọdé òní a máa ń pè léré.
Èwo lè rí ọmọdé, èwo lè rí àgbà?
Eré ọmọdé òní pé ẹ lè sọ fún wa pé a ní sọ̀rọ̀ lórí rédíò yìí. Ṣùgbọ́n n tó wà lọ́kàn àwọn aráàlú, ṣé ẹ lè parẹ́ ni?
Ẹni tó wà lọ́kàn aráàlú, ṣe é lè parẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Hey, ojú Facebook kún pitimú. Ẹ mọ bí tí Ṣèyí Mákindé tó ti ṣe mùyí báyìí. Bá a bá bí ní ta ni Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, èmi lè mọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ní gbọ́ wa tí ọmọ ẹnjìnìà Ṣèyí Mákindé. Who is Ẹnjìnìà Ṣèyí Mákindé?
Ṣèyí Mákindé, ọmọ Ọlátúbọ̀sún láti ilé Àìgbọ́fá lọ́jà Àbá nìbàdàn. Oko wa Àjíà ní ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà.
Nígbà wo lẹ tún dọ̀ ọmọ àjẹ́ àmì ẹnìjẹ̀sà nìyí? Èkó pẹ̀lẹ́ àwé, nígbà wo lẹ gbogbo lé ń kọ́?
Nǹkan kò lè ṣe èèyàn kó bá bá nǹkan lọ́wọ́ ẹ̀.
Ẹ̀sìkìsà, ẹjẹ́ ń kì yín kí ṣe sanwó oríkì Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbí.
Ẹ ti ń ṣi yànkí o.
Ẹ mo ti ṣe yànkì. Ṣé ẹ ṣe Ìjẹ̀ṣà lẹ́ wí o?
Oríkì tiwa, ọmọ Ṣàngó, ọmọ Ṣàṣàrà, ọmọ Ṣàkìtì wọ́ìwọ́ì.
Ìlọsà ọ̀gbárò olóòjé ọmọ òkè méjì. Ẹ̀yìn tá a bá bí ní ẹ̀yìn sọmọ Ìjẹ̀ṣà lẹ́ ń kílẹ̀ àwọn.
Ọmọ Ìbàdàn pọ́nbélé.
Nílé ìyá ńlé bàbá.
Ní Ṣèyí.
Wọ́n ní
Ilé bàbá, ilé ìyá, Àkúrẹ́ ni màmá ti wá.
Àkúrẹ́ nìyá yín ti wá.
Wọ́n Benin gan ni, àwọn Àdó Àkúrẹ́, because Ọmọrege ni.
Mo tiẹ̀ láìkí ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Àwọn aráàlú náà lè pàtẹ́wọ́ fún wọn.
Bá a bá bí ní ẹnjíníà Ṣèyí Mákindé, láti bí ọdún bíi 6 àbọ́dún 8 àbọ́dún 10 tẹ̀ ti wà lórí ìkíní yìí. Mo rántí ọdún kan tẹ̀ lẹ pósítà tẹ̀ lẹ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe sẹ́nẹ́tọ̀, tẹ̀ fẹ́ lọ fún sẹ́nẹ́tì.
Ọ̀sẹ̀ ntọ́mọ̀ ńgbà náà bẹ́ẹ̀ ṣe wọlé ẹ bí gbogbo ẹ̀ ṣe ṣe ńgbà náà ọ die down ni. Ṣùgbọ́n eléyìí ó ṣe á gbogbo ẹ̀ ṣe á ṣe pé èèyàn blow ọdún nílẹ̀ blow, excuse ẹ blow sà lọ́dún ní kílẹ̀ ọgbọ́n wo lẹ ta sí tẹ́ ẹ fi blow báyìí?
Ẹ ṣe rí, tí ẹ bá ń ṣe nǹkan, wọ́n ní tí èèyàn bá ń gba inú iná kọjá, kó má dúró, kó máa lọ.
Tí bá ń gba náà kọjá.
If you are passing through hell, don't stop. Ọ̀nà yẹn náà lágbèyàn dé ọ̀run gidi.
Ọ̀nà yẹn ni ó.
Bẹ́ẹ̀ni. Torí pé kò kún ṣe pé bóyá a fẹ́ ẹ pé ọ̀rọ̀ òṣèlú yìí pé òun la fẹ́ fi jẹun. Ọ̀rọ̀ òṣèlú a fẹ́ fi sìnlú ni. Mo níṣẹ́ tí mò ń ṣe, mo níṣẹ́ lọ́wọ́. So èmi ò ń ṣe.
À ń bọ̀ ńbẹ̀ náà.
Àwọn tó jẹ́ pé tí wọn ò bá ṣòṣèlú, wọn ò ní lè jẹun.
À ń bọ̀ ńbẹ̀ náà.
Àwọn náà lẹ́rìí tí wọ́n wà desperate lórí ipò òṣèlú.
Kí ni iṣẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé?
Iṣẹ́
Onímọ̀ ẹ̀rọ pọ̀ o. Ó lè jẹ́ onímọ̀ ẹ̀rọ tí ń tún transmitter ṣe, ó lè jẹ́ ní ti ń la títì, ó lè jẹ́ ní ti ń ṣiṣẹ́ inú bàálù. Ìmọ̀ ẹ̀rọ tèwo ti yín ń bẹ̀?
Ọ̀dà, ẹ jẹ́ ń sọ ní èdè Gẹ̀ẹ́sì torí pé ó nídìí o. Ṣe rí ní àwọn àdúgbò tá ti wá ń ta tá ti dàgbà níbi gbẹ̀gbẹ̀kún ẹ̀gbẹ́ yẹn, tí àwọn bàbá tó máa wà lágbolé tí wọ́n máa ń ta draft, ọmọ wọn kan wá wà ní UI, ó wá padà dé. Àwọn bàbá yẹn á bẹ̀rẹ̀ pé, "Ah, wá Kúnlé, iṣẹ́ wo gan ló ti ẹ̀ ń lọ kọ́ ní UI tó ń lọ yìí?" Geologist ni ọmọ ń kọ́. Wọ́n á wò pé báwo lòun ṣe fẹ́ sọ ní Yorùbá fún àwọn bàbá yìí. Wọ́n á ní, "Bàbá, n tá lọ kọ́ ni àwọn tó máa ń wo nǹkan àlùmọ́nì tó bá wà nínú ilẹ̀." Bàbá wa ní láì wẹ́jú.
Láì wẹ́jú.
Ẹ fẹ́ máa rí nǹkan àlùmọ́nì tó wà nínú ilẹ̀. So tí mo bá lọ sọ ní Yorùbá, káwọn bàbá bá tó lọ sọ pé ṣe yí, ṣé kò ṣe pé wọn náà ti fẹ́ máa fò ní. Àwa ní ìmọ̀ ẹ̀rọ tí mo kọ́, òní wọ́n ń pè ní electrical engineering ni mo ṣe. But electrical engineering, ẹ lè subdivide ẹ̀ sí power system àbí electronics. From electronics, ẹ lè subspecialize sí bóyá control system. So I'm a control system stroke automation engineer. Bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ ni pé ṣé rí mọ́tò yín tẹ́ ń wà yẹn, mechanical system ni. Ṣùgbọ́n níbi tí ẹ ti máa ń wo bóyá epo ti lọlẹ̀ ní o, báwo lẹ ṣe ń sáré tó o, àbí bátìrì yín ò ṣe kíní ni o, ìyẹn ni control tó wà nínú mọ́tò yín. So ẹ fẹ́ tẹ accelerator yín ni o, ẹ fẹ́ set bẹ́ẹ̀ ṣe fẹ́ sáré tó ni o, ìyẹn ni irú ìmọ̀ ẹ̀rọ táwa kọ́. Àwa ní ọpọlọ gbogbo nǹkan tí wọ́n bá ṣe gẹ́gẹ́ bí tí wọ́n tò papọ̀. Yálà bóyá mechanical system ni o, chemical system ni o, ìmọ̀ ẹ̀rọ táwa kọ́ ni àwa là á jẹ́ ọpọlọ irú nǹkan bẹ́ẹ̀.
Sọpọlọ wọn wá ti tóbi jù fọ́yọ́ State láti ṣiṣẹ́? Ọpọlọ tẹ́ fi ń bá wọn tí ń kó àwọn China, àwọn Amẹ́ríkà nkankan, ẹ ṣe dúró ń bẹ̀ tó á jẹ́ pé Ọ̀yọ́ State lọ́kàn.
Ẹ mọ̀ wípé tí Ọlọ́run bá dá yín síbì kan, ẹ béèrè first. Ẹ lè sọ fọ́lọ́run pé ibi báyìí báyìí ni mo fẹ́ kó dá mi sí. Àbẹ́yìn ní irú ṣe ní irú agreement bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run?
Bí báwo?
Pé ìwọ Ọlọ́run o, ilé ayé ló fẹ́ rán mi lọ yìí o. Family lágbájá lágbájá báyìí nílùú báyìí báyìí ni mo fẹ́ lọ. Ṣé ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀?
Àyànmọ́ èèyàn máa ń yàn àyànmọ́, ṣùgbọ́n èèyàn lè èèyàn ní mọ̀ family
Ibi tọ́lọ́run bá dá yàn sí, ẹ kàn ríra yín bẹ̀ ni. Tẹ bá ti lajú, tẹ bá ti wò ó pé ibi tọ́lọ́run dá yàn sí ni.
Ẹ já gbọ́ kéde àti polówó ọjà méjì, mò ń bọ̀ wá. Mo rí ẹjọ́ wọlé àti senator, ìbò yín falẹ̀ tíátíá díẹ̀ sí ò sí ọpẹ́ wọn tó kéde ìbò yín. Ó sọ pé Olóòlù ń jáde, gbogbo eégún ní jáde, kankan ní jáde. Ẹ jẹ́ senator.
Ẹ ó pẹ́ kí David gan kó tó pa Goliath. Ẹ mọ̀ wípé wọ́n kọ́kọ́ lọ káàkiri, wọ́n lọ wọ́n.
Ẹjọ́ lọ́rọ̀.
Ṣùgbọ́n ẹni tó ní nǹkan ṣe kò ní máa dín rọ́rọ́bò. Ara bí ọ̀mọ̀ ní odò mọ́ ọ́ dọ̀rọ̀ sáwúrúdo. Àtàwé máa rọ́ àtọ̀tẹ̀ èdè pẹ̀lú àwáwí. Ètò òsèǹ ọ̀sán fáyé sinmi àwáwí. Ẹ̀yin náà Ṣèyí Mákindé ó lóun òwò bẹ̀. Iṣẹ́ rẹ̀ tó ń fẹ́ ṣe ló bá òun o. Ṣèyí Mákindé lóun ọ̀yẹ́ nìkan kan ní pọ̀sìn. Gbogbo ẹ̀sìn lẹ̀sìn Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ní òun ò ní fọwọ́ lágbá gbogbo ìjọba àbílẹ̀ lójú. Wọ́n gbẹ̀tọ̀ owó wọn. Wọ́n ra àyè nàyẹ́ ṣiṣẹ́. Bá mẹ̀kúnnù ṣe pọ̀. Ṣèyí ní gbogbo òṣìṣẹ́ tí wọ́n dá dúró lọ́nà àìtọ́ lò wọ́n gbà padà. Gbogbo owó kàńpá tẹ̀yìn òbí ń san lórí ọmọ iléèwé ńlòpin òde bá o. Ṣèyí Mákindé ló ń jẹ́jẹ́. Ó lóun wọ́n sanwó òṣìṣẹ́ tuntun láì lẹ́jọ́ ọdún. Bẹ́ẹ̀ ṣe dìbò fún ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀yọ́ dòní. Bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀ jáde dìbò fún Ṣèyí Mákindé o. Lọ́jọ́ Sátidé ọjọ́ kẹsàn-án tí ń bọ̀. Bí Ṣèyí wọlé òní kátó bá dìjọyè lójúmọ́lẹ̀. Ọmọ aníbi nírin bíjọba àbílẹ̀ tó súnmọ́ aráàlú bá ń jìyà lọ́wọ́ gómìnà. Aráàlú òní ilé rẹ́tọ́ wọn gba olóhùn àmọ́ yìí o. Dìbò fún Ṣèyí Mákindé. Kọ́bẹ̀ tẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ kó lè lépo ládùn níyọ̀ nígbà padà dání. Dìbò tẹ́ lórí àmì ọ̀mbrẹ́là PDP power to the people.
Ní sùúrù ọ̀rẹ́ o, akúkú dára fún ọ, Olúwa ò gbàgbé rẹ̀, ìwọ sáà fi ní sùúrù o. Ìjọ CAC Wosem Challenge Ìbàdàn bẹ̀rẹ̀ ìsọjí kọ́tálì àkọ́kọ́ ní ọdún 2019 ní March 11 Monday di Friday 15 ní dédé aago 5 ìrọ̀lẹ́. Pé gbogbo òṣùrọ̀ ayé rẹ̀ wá pàdé Jésù Kristi ọba àpèsòrè. Àkòrí kò wá nídìí bí ó ní ìdí tí Ọlọ́run fi àyè gbà á kí Joseph dé èrò ẹ̀wọ̀n nílẹ̀ Egypt. Ẹ̀wọ̀n yìí ló ti padà dé ipò àṣẹ tó náà di ẹni tó ń pàṣẹ ilẹ̀ Egypt. Ẹni tí ò bá ga ẹsẹ̀ rẹ̀ àti rí. Ó nídìí fún ogun tó ń là kọjá àti ìpèníjà tó ń dojúkọ láti mú ọdẹ débi ògo ni. Onísọjí ni Pásítọ̀ Ṣọlá Adégòkè, Pásítọ̀ J. A. Solomon Assembly Pastor, Pásítọ̀ Gio Ọmọnìyí AGS Ọ̀yọ́ Ògùnà Coordinator. Ibi ìsọjí tẹ́ bá kọjá ilé epo Mobil kẹ́ ẹ̀ tó dé ẹfun zero roundabout. Ẹ rí ìjọ CAC Wosem Challenge ní ọwọ́ ọ̀tún yín. Fún àlàyé ẹ lè pe 08036212705 àti 08035628012. Wá Jésù retí rẹ o.
Olúwa ò gbàgbé rẹ̀, ìwọ ṣáà ti ní sùúrù.
Èmi Sẹ́nẹ́tọ̀ Olúfẹ́mi Lanlẹ́hìn Solan, ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́, dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àdúrótì yín lásìkò ìpolongo mi fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fi dá yín lójú pé mo sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC. Torí ìdí èyí, èmi Sẹ́nẹ́tọ̀ Olúfẹ́mi Lanlẹ́hìn Solan àti ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́, pawọ́pọ̀ láti ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ mìíràn láti dìbò fún olùdíje tí ẹgbẹ́ alábùradà PDP fà kalẹ̀, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kí a lè yọwọ́ àwọn amúnisìn tó mú ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́lẹ̀ kúrò nínú ìṣèjọba. Ṣùgbọ́n mo rọ gbogbo ọmọ ẹgbẹ́ ADC àti ẹ̀yin ará ìlú láti dìbò ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn olùdíje ẹgbẹ́ wa African Democratic Congress ADC, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́. Mo dúpẹ́ o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́.
Lagelu FM 96.7.
Ọmọ Nàìjíríà.
Ẹ̀hẹ́n. Wọ́n lẹ́ẹ̀ bá yọrí lórí mọ́tò, ẹ wá ń sọ fáwọn tó tẹ̀lé pé ẹ gbọ́dọ̀ bínú, ẹ gbọ́dọ̀ já o, ẹ má pariwo, ẹ bá ráàyè sọ̀rọ̀ níbí, àráàyè sọ̀rọ̀ ń bò mí. Kí ló dé tẹ̀ fi kí ló dé?
Well, àwa a ní support jàgídíjàgan àbí pé kí wọ́n máa ba dúkìá ẹlòmíì jẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pé a fẹ́ dìbò òṣèlú, sáà ni. Gbogbo tí èèyàn bá ṣe láyé, èèyàn láti fọmọnìyàn ṣe ni. Ìgbà tí ọ̀rọ̀ òṣèlú a fẹ́ bọ́ sípò, tẹ́nìkan bá ti bọ́ sípò, ìyẹn ti lọ náà nìyẹn. Gbogbo wa náà ni a tún padà ríra wa. Torí ẹ ni mo ṣe ń sọ fún àwọn NURTW àti gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ lò wọ́n láti ṣe jàgídíjàgan, àwọn apààyàn ni, àwọn aṣekínní. N tí oníkálukú wọn fẹ́ jẹ, òun ni wọ́n ń wá. Gbogbo wọn náà ló sì lọ́mọ ńlé. Àwọn tí wọ́n sọ fún wọn pé kí wọ́n jáde, kí wọ́n lọ da nǹkan rú, kí wọ́n pààyàn ni. Àwọn náà lọ́mọ. Ṣùgbọ́n ṣé ọmọ wọn wà lára àwọn tí wọ́n fẹ́, tí wọ́n sọ pé kí wọ́n jáde? Tí mo sọ fún wọn pé ẹ̀yin náà ẹ ronú wò. Gbogbo àwọn tá a sì ń sọ pé à ń dupò, à ń ṣe kíní yìí. Tó bá dijọ́ Monday, Tuesday, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ ẹ bá rí wa tá a jọ papọ̀ tó jẹ́ pé À ń sọ̀rọ̀, à ń rẹ́rìn, à ń bára wa rẹ́rìn, ṣùgbọ́n ẹni tó bá ti kú, títí ẹ̀ ló gbé o.
Ẹni tó bá ti kú, tiẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni. So kí wọ́n má jẹ́ kí wọ́n lo àwọn láti pa anybody. A fẹ́ bọ́ sípò kò deserve wípé kí a tẹ ẹ̀jẹ̀ ẹnìkankan kọjá láti bọ́ sípò.
Lọ́ọ̀yà kan wà, àkàndá ẹ̀dá ni, Barrister Adékànbí, tí wọ́n ní pèníjà ojú báyìí, wọ́n ń háwó káàkiri fún gbogbo àwọn àkàndá. Ṣé ló kọ yín? Ṣé ẹ̀yin lẹ gbé wọn kalẹ̀ ní àbíbò ni? Ṣé èsè pé ìjọba àkàndá la ní tá a fẹ́ bọ́ sí yìí tẹ́ ẹ bá wọlé? Wọ́n ní àwọn àkàndá, ẹni tó fọ́ lójú. Mo ní ẹlòmíì ọ̀fọ́ lójú tó rí nǹkan jẹ. Ẹ̀yin àwọn àkàndá, àwọn tó ràn lọ́wọ́, tó àwọn tó fọ́jú nǹkan kan, lọ́ọ̀yà Adékànbí tí ń háwó fún gbogbo wọn, tí ń ṣètò fún wọn.
Àwọn àkàndá ẹ̀dá tí wọ́n wà ní àwùjọ wa náà, ẹ rí i pé ẹ lè rate ẹni àwùjọ lórí pé báwo ni wọ́n ṣe ń ṣe sí àwọn tí wọ́n wà vulnerable ní inú irú àwùjọ bẹ́ẹ̀. Yálà wọ́n jẹ́ pé physically challenged ni wọ́n o, or even àwọn opó, àwọn tí the poor of the poor nínú àwùjọ yẹn, àwọn tó jẹ́ pé wọn ò rí jẹ, wọn ò rí mu. Tó bá jẹ́ òkè òkun ni, wọ́n ní nǹkan tó ń pè ní social security, but kò sí social security níbí. Àwa ní àjọ máa ń bára wa ṣe débi tó jẹ́ pé we are our brother's keeper. Tí ẹ bá délé mi, mi ò ní sọ pé, "Ah, ẹ ṣe pè mí kẹ́ ẹ tó sọ pé ẹ ń bọ̀." Màá ṣílẹ̀kùn mi ni, ẹ wọlé. Níta bá sì jọ jẹ.
Kẹ́ ẹ tó kẹ́ ẹ tó dépò gómìnà ní bá dípò gómìnà tán, kò ṣeé ṣe bá tẹ́yìn á kú gìrìgì. Àwọn security ọ̀kọ̀ọ̀kọ̀ dáńtọ̀ ń dúró pé ojú òfin ọ̀ní ń bọ̀ lọ́ ń bọ̀ ṣàṣàṣàṣà. Ìyá gómìnà, ẹ máa wọlé o. Ẹ̀yin Alájà Bọ́sẹ̀ Adédìbú, ẹ máa wọlé. Alájà Bọ́sẹ̀ ti wà láàrin wa. Bọ́sẹ̀ Adédìbú, ìyá gómìnà ni ẹ ń pè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mò ń gbọ́.
Ẹ ṣe rí fóònù tí mò ń lò yìí, ẹ lọ wádìí ẹ̀ láti bóyá 2006 ni mo ti ń lò, kò change rí. Tó ṣe rí ẹ, táwọn èèyàn ò bá fẹ́ ní nǹkan ṣe, òní wọ́n máa fi ìjọba kẹ́wọ́ àbí ipò tí wọ́n bá wà. Níta ẹ bá fẹ́ ṣe, ipòkípò tẹ bá wà, ẹ ní opportunity láti ṣe.
Ṣé ìkẹ́wọ́ ni pé béèyàn bá kinní kan, májò orí mi májò ṣe ìtọ́ fẹ́ ṣe tẹ́lẹ̀ nìyẹn, àbí?
Ìgbà tí mo wà ní LAUTECH lánàá, mo sọ̀kalẹ̀ ní gbogbo àwọn student, àjọ ń rìn lọ, àjọ ń lọ, àjọ ń ṣeré.
Àwọn tí ẹ̀ nígbà tẹ́ ń plan pé ẹ fẹ́ ṣòṣèlú yìí, pé ẹ ti rò ó jinlẹ̀ láti lẹ̀, ẹ fẹ́ ṣe ju 5 million sí wọn nu pé bí ìyàwó ṣe ń jẹ yín ní LAUTECH yìí, ẹ fi 5 million yìí, ẹ fi oyún ti pẹ́ o. Wọ́n ní nígbà tẹ́ ń kó náà òṣèlú jọ, ṣé bẹ́ẹ̀ ni?
No, ìgbà tí wọ́n ṣe LAUTECH fund.
Nípèníjà owó.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ń pèpè fún owó.
A fún wọn lówó torí pé èmi lọ́mọ, kò ń ṣe ọmọ mi directly o, ọmọ ọ̀rẹ́ mi, Dèjì Ajíbọ́lá, architecture ló ń ṣe ní LAUTECH. A dẹ̀ rí i pé ó ti lo ọdún 3 nílé. Nípa àbúrò ẹ̀ ti parí, ó ti parí sí course tiẹ̀, ó ti serve tán, ó ti ń ṣiṣẹ́. Òun sì wà lẹ́nu pé torí pé ó ní singular misfortune pé ìgbà tó lọ sí LAUTECH, àwọn tí wọn ò nífẹ̀ẹ́ aráàlú, tí wọn ò sì láàánú àwọn ọmọnìkejì wọn, òun ni wọ́n wà níjọba.
Ńlọ́fà ńgbà náà.
Ó ní.
Kí lẹ́ wàá ṣe lórí ọ̀rọ̀ LAUTECH tẹ́ ń bá wọlé?
Mo sọ fáwọn èèyàn pé tí ó jẹ́ major difference láàrin n táwa ń sọ àti tí àwọn ẹgbẹ́ òṣèlú APC àti candidate wọn tí wọ́n ń sọ, ọ̀rọ̀ funding tertiary institutions Ọ̀yọ́ State wà ń bẹ̀, because àwọn sọ pé those institutions should be self-funding. Ó yẹ kó jẹ́ pé ìjọba ò ní dá sí, àwọn ni wọ́n máa wá owó tí wọ́n máa fi run ara wọn. Kí ni ìyẹn túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí pé àwọn students ibẹ̀, wọ́n á gbowó lé owó tí wọ́n ń san.
Wọ́n á dẹ̀ máa fara ní àwọn aráàlú, wọ́n máa fara ní àwọn òbí tí wọ́n fa àwọn ọmọ sínú school náà. Èmi ò rí ibì kankan ní gbogbo àgbáyé, kò síbi tí continent tí mi ò tí travel dé. Ṣùgbọ́n mi ò rí ibi tí wọ́n ti ń sọ pé kí tertiary institutions kí wọ́n wà self-funding. Ṣùgbọ́n àwọn sọ, n táwa sọ ni pé ó níye tí àjọ elétò ẹ̀kọ́ in the world tí wọ́n sọ pé nínú budget tá a bá ṣe o, iye ipa báyìí nínú 100 ló yẹ ká fi sílẹ̀ ká fi sórí ètò ẹ̀kọ́. 15 to 20% ni wọ́n sọ.
Nígbà
Ṣùgbọ́n 5% là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
LAUTECH kìí ṣe yunifásitì ìpínlẹ̀ kan, bẹ́ẹ̀ ń bá bọ́jẹ̀tì iye ohun tí ìpínlẹ̀ yòókù ọ̀bá bọ́jẹ̀tì ẹ̀ kí lẹ́ ṣe ná.
Ìpínlẹ̀ méjì, tẹ́ bá sign agreement, tẹ́ bá sign agreement, tí default bá wà, agreement yẹn á ti prescribe ọ̀nà àbáyọ fún. Táwọn èèyàn bá ń tanra wọn jẹ, òun ni wọ́n lè máa fi ìpínlẹ̀ míì kẹ́wọ́. Tí ìpínlẹ̀ míì ò bá ṣojúṣe ẹ̀ nínú agreement tí ó yẹ ká ṣe, it's just like kí ọkọ àti ìyàwó tí wọ́n bá jọ wà papọ̀, tí kan nu wọn ò ṣojúṣe ẹ̀, ẹ ṣáà mọ ilé iṣẹ́ ilé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ ní Màpó, ibi tí àgbẹ̀yìn ẹ̀ náà nìyẹn.
Ọ̀dà nígbà tí ó jẹ́ pé ìlú tiwa, ìpínlẹ̀ tiwa ní yunifásitì wa, ẹ lè gbà padà wá fún wa ní bẹ́ẹ̀ ogún wa tí máa ń bẹ lórí ilẹ̀, ilẹ̀ lónìí ẹ ṣe lè.
Ẹ lè gbà ṣe báwọn náà tí wọ́n ti fowó sínú ẹ̀, ṣùgbọ́n ẹ lè jókòó, ẹ lè jókòó kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sì yanjú ẹ̀ ní Bẹ́ẹ̀ ni.
ìtùnbí ìnùbí.
Ṣùgbọ́n tí kò bá sí political will, torí nǹkan tí wọ́n fẹ́ ṣe, ṣe bẹ́ẹ̀ máa tó jẹ́ chancellor bẹ̀, wọ́n fẹ́ rà á ni kí wọ́n rà á kí wọ́n wá máa fi sọ di aládàáni. Ṣùgbọ́n orí tútù orí gbígbẹ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ kò gbà fún wọn. Tí ò sì ti gbà fún wọn tó fi kú pé ìbò kù ọjọ́ 2 báyìí, ẹ mọ̀ pé wọn ò gbà fún wọn náà ni kò lè ṣeé ṣe mọ́.
Wọ́n lẹ̀ gùdù lórí àdúrà gan pé ẹ máa gbàdúrà lórúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, nǹkan kan pé ẹ kọ́kọ́ pé ẹ bá tiẹ̀ báyàn sọ̀rọ̀ láàárọ̀, ẹ kọ́kọ́ gbàdúrà ná. Gbogbo àti ayé yín ká mọ̀ pé ẹ gùdù lórí àdúrà, sí lóòótọ́ ni?
Orin tí àwọn máa kọ náà ni pé àdúrà lẹ́bọ mi, àdúrà lẹ́bọ mi, tó bá dalẹ̀ òun òru.
Ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, sáwa àwọn mùsùlùmí wọn wá kẹ́ràn ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí tẹ́ ọba ti pé ló kọ Jésù ni gbogbo ọkọ̀ọ̀kan mọ̀ wa, àwọn àjọ alálàájì ò ní lè lọ Mọ́kà mọ́.
Kí ló dé tí wọ́n ṣe nílé lọ Mẹ́kà tó ní
Ẹ mọ̀ pé self interest ẹ̀sìn yín wọn kọ̀ọ̀kan mọ̀ wà ń bẹ̀ àbí bò ni?
Kò sẹ́sìn tó sọ pé ẹ gbé òun lórí ẹ̀sìn míì.
Kò sí ẹ̀sìn tó ní kí.
Tí ẹ̀sìn sọ ní pé ká fààyè gbára wa láti ṣe ẹ̀sìn tó bá pè wá.
Ṣé n tẹ́ ń wí ni pé ẹ fààyè gba ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta?
A fààyè gba ẹ̀sìn. Even ní omi tuntun, ẹ má gbọ́, omi tuntun tí ó jẹ́ campaign office mi. Ìgbà tá a kọ́, floor tó wà ní middle, wọ́n fi ń ṣe chapel. Àwọn èèyàn wa máa ń gbàdúrà ń bẹ̀, wọ́n fi ń ṣe kí wọ́n á wò pé ok, a ní àwọn mùsùlùmí tó wà láàárín wa náà tó jẹ́ pé tí àwọn bá fẹ́ lọ gbàdúrà, wọ́n á ṣe rìn lọ sí mosque Àríṣekọ́lá ni. Ó ní wọ́n á sọ pé irọ́, ó yẹ kọ́ mosque náà sí ẹ̀yìn so that àwọn mùsùlùmí tó wà láàárín wa, àwọn náà lè rí ibi tí wọ́n ti máa gbàdúrà.
Mo pàtẹ́wọ́ fún yín bí yùn ajá sí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, ìgbésẹ̀ wo lẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ wọn, torí ẹ̀sìn mẹ́ta lọ́fẹ̀ẹ́?
Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà wọ́n ní àǹfààní.
Torí nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n fún wọn lọ́lùdí ẹlẹ́sìn ìbílẹ̀.
Wọ́n sọ pé wọ́n ti kọ̀wé sí i.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Gómìnà ò kàn lè sọ pé ó dáa, òun declare holiday báyìí. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin Wọ́n á jókòó, wọ́n á ṣe, àwọn náà lọ lọ́bì ń bẹ̀.
Wọ́n jókòó.
Tí wọ́n bá gbé síwájú èmi pé kí n fọwọ́ sí gẹ́gẹ́ bí gómìnà, ṣebí tí àwọn aráàlú bá fẹ́, òun náà la fẹ́ ṣe. Àwọn aṣojú àwọn aráàlú sì ni àwọn tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin. Ló bá ṣe, òun lèmi náà bá wọn fẹ́. Ní tí ìlú bá fẹ́, òun ni Ṣèyí Mákindé àtàwọn tá a bá jọ ń ṣèjọba, òun là á ṣe.
Onímọ̀ ẹ̀rọ, wọ́n lè lówó gan o. Àwọn èèyàn ń ròyìn pé ah, owó ń bẹ lọ́wọ́ Ṣèyí, wọ́n lọ́lọ́ ń gbà fún yín gan-an, kílẹ̀ tún wà ń wá?
Ṣé aṣọ tí mo wọ̀ yìí, náírà ni wọ́n stitch papọ̀ tí mo wá wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù ni? Ṣé bí gbogbo wa náà ibì kan náà láti lọ raṣọ lọ́jà tá a wọ̀. Nǹkan mẹ́ta ló wà basic tí ẹ̀dá nílò. Ìkíní ni Oúnjẹ. Èkejì, ibi tí ẹ gbé, àbí? Ṣé yẹn ni shelter, àbí? Ìkẹta, ó ní I think it's sorry o, because mo ń ronú ní èèbó, mo láti máa túmọ̀ ẹ̀ ní Yorùbá.
Yorùbá. Hey, hey.
Is food.
Jíjẹ, ibi tá a forí lé àti
Shelter àti aṣọ tí a wọ̀.
Àtàṣọ tá a wọ̀.
Because Ọlọ́run fẹ́ ká máa rìn òun káàkiri.
Ìtọ́jẹ́ priority nu.
Nǹkan tẹ̀dá
Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run ti jogún fẹ́yìn.
Tẹ̀dá nílò ni.
Kílẹ̀ wà ń wá tẹ́ ẹ fi pé ẹ mọ̀ ti wà lórí gómìnà yìí ọmọ tọdún bíi mélòó báyìí?
So Mo ti wà nídìí òṣèlú láti ìgbà tí àkọ́kọ́.
Ngbò yí bìrì ń jò ní ilẹ̀ lọ bí ẹgbẹ́ ẹlẹ́sìn, ẹni ẹgbẹ́ ẹlẹ́sìn yìí ní fi dìbò ńgbà tó tún yá.
That was the most recent, that 2015 nìyẹn.
Ẹ tún yí padà.
Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣèlú ní 2002, 2002, nítorí a kàn ṣe ń gbà yín ni pé a parapọ̀, a ní pé ká wá ẹni tí kò ń ṣe ẹni tó wá from the business world, tó jẹ́ kó lè take governance as business. Ìgbà yẹn ni a support tí a dá group kan sílẹ̀ tó ń pè ní Fortune Group. A ṣàtìlẹ́yìn fún bàbá mi nígbà yẹn, àgbọ̀yè Òsì Olúbàdàn, bàbá Senator
Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn, ẹja gbọ́kéde àti polówó ọjà yìí, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn.
Ẹ̀yà tó ń lọ bẹ́ẹ̀rẹ̀ wa, àní Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọjà fẹ́ bá gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, mo sì fẹ́ àjọ pọ̀ ni.
Èmi Olóyè Rashidi Adéwọ̀lú Ládọjà fi àsìkò yìí kí gbogbo àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo rọ̀ yín pé ní ọjọ́ Sátidé, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ túyáyá, kẹ́ ẹ túyáyá, kí ẹ dìbò fún ọmọ yín Ṣèyí Mákindé ti ẹgbẹ́ alábùradà PDP. Léyìí yóò jẹ́ kí a lè mú ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò nínú ìyà àti ìṣẹ́, ló dẹ̀ gbà wá kúrò ní lọ́wọ́ àwọn amúnisìn. Mo lè tún fẹ́ fi dá yín lójú pé kẹ́mẹ́ yìí kan dáyà já yín, torí pé ààbò tó nípọn ó wà fún gbogbo ará ìlú ní ọjọ́ ìbò tá à ń sọ yìí báyìí. Ẹ ṣé púpọ̀ o.
A jẹ́ pé gbogbo wa nípínlẹ̀ Ọ̀yọ́, bó bá dọjọ́ Sátidé, Ẹnjìnìà Ṣèyí Mákindé la dìbò gómìnà wa fún lábẹ́ àsíá ẹgbẹ́ alábùradà PDP.
Ká lè sọ̀rọ̀ àsùnwọ̀n orí lóṣù ká sì bọ́ lọ́wọ́ àṣẹ oníkùmọ̀ tí ó máa tarómi sáwá yóò ju wa ṣe o.
Ìgbà ọ̀tun ti dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ àwòkọ́ṣe. Àsìkò ti tó láti dìbò fún Ṣèyí Mákindé. Àsìkò tó láti dìbò fún àyànfẹ́ aráàlú. Omi tuntun ti dé, dìbò fún PDP. Tẹ̀ka fún ẹgbẹ́ ọlọ́mbrẹ́là.
It's a new dawn in Oyo, the Pacesetter State.
The political season is heating up.
It's time to vote Seyi Makinde. It's time to vote the man of the people. Omi Tuntun is here. Vote PDP. Vote the Umbrella Party.
Mo wà nínú studio mi o.
Bó ni ọ̀rẹ́, ojú rẹ yóò fanimọ́ra bíi tí nǹkan mọ̀.
Wo àyímọ́ ni o, ń ṣe là ń forí ti pé kò pẹ́ bóyá àáròjútu ẹ̀. Iṣẹ́ ni ò lọ déédéé yìí, owó tá a sì fi ń ṣòwò àárí dá padà déédéé, kò já rómi ìgbà bàtà lókun rẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yìí bá ti rówó gbọ́ kò yé èèyàn.
Gbogbo tí mo ti ń ké fún ọ wípé kí wọn náà rí iléeṣẹ́ No Failure tó dá mi lóhùn. Ọ̀pọ̀ tá a jọ dókòwò ń bẹ̀ láti gbójú owó gba èrè wa, kódà tá a tún ti bẹ̀rẹ̀ ìdókòwò míì pẹ̀lú wọn. Okòwò tí wọ́n lérè lórí jaburata. Púpọ̀ àwọn tí wọ́n dókòwò níléeṣẹ́ No Failure ní òbí léèrè, nítorí pé ìdùnnú àti ìfọkànbalẹ̀ tó ń bẹ níléeṣẹ́ No Failure kò tẹ́lẹ́gbẹ́ níbikíbi.
Ó dáa, báwo la ṣe fọkàn lẹ̀?
Kò le rárá, fọ́tò méjì péré pẹ̀lú ₦2,000 ló nílò. Kó o sì fún èyíkéyìí ìdókòwò tágbára rẹ̀ bá ká. Kó o máa jẹ́ lọ́rọ̀ kù yẹn.
Ó yá, fún mi nọ́mbà wọn kí n mọ̀ tẹ́ báyìí báyìí.
Nọ́mbà wọn rèé: 08039386147, 08039386147. Lẹ́ẹ̀kan sí, 08039386147. O sì tún lè download application No Failure ní Google Play Store kó o forúkọ sílẹ̀ lójú ẹsẹ̀. No Failure Empowerment, fún rọrùn gbogbo wa ní o.
Ìgbẹ́ tó tó gbá ní ṣe baálẹ̀ gbọ́migbọ́mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe baálẹ̀ lódò. Ẹ̀yin ènìyàn ìjọba ìbílẹ̀ Ìdó, ẹ dìbò fún Honourable Ọlálérè Sáfíù Adékúnlé nínú ẹgbẹ́ òṣèlú ADP.
Honourable tó mẹ́tò, honourable tó mẹ́tọ́.
Tí kì í fojú kéré ọmọdé, kì í tàbùkù àwọn àgbàlagbà, á sọ̀rọ̀ kẹnu lásàkà kárùn-ún lọ́wọ́ lọ́jọ́ ìṣòro. Honourable tó lẹ́yìn jú àánú kò fọjá sọlẹ̀ gbàgàdàgbàgàdà nílẹ̀kúnlẹ̀ rẹ̀ sílẹ̀ fún toní tàlejò. Ètò rẹ̀ lágbára tó mọ̀ yàmì ìgbà 2.5 èèyàn lóró lágbára lẹ́ẹ̀kan ṣoṣo. 10,000 ìwé àkẹ́kọ̀ọ́ ló kún fáwọn akẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́. Ọ̀gá dẹ̀rọ̀ wọn àpọ́nlé òfin lórí àwọn jagunbalẹ̀. Òfin kẹ́yìn ọjọ́ kan sọ́tọ̀ fún àwọn oníṣẹ̀ṣe. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ? Ẹ̀yin ènìyàn ìjọba ìbílẹ̀ Ìdó, kò sí ọ̀nà tí a lè fi sọ lójú Honourable Ọlálérè Sáfíù Adékúnlé lẹ́ẹ̀kan sí nínú ẹgbẹ́ òṣèlú ADP ó lè tẹ̀síwájú nínú iṣẹ́ rere àti iṣẹ́ àánú tí Olúwa fi hàn. Ẹ dìbò fún Honourable Ọlálérè Sáfíù Adékúnlé nínú ẹgbẹ́ òṣèlú ADP, ẹgbẹ́ tó mú lọ́wọ́ ADP.
Ó ti pọ̀ bẹ́ẹ̀, ó máa lọ sẹ́ẹ̀.
Ìgbà ọ̀tun ti dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ àwòkọ́ṣe. Àsìkò ti tó láti dìbò fún Ṣèyí Mákindé. Àsìkò tó láti dìbò fún àyẹ̀fẹ́ aráàlú. Omi tuntun ti dé, dìbò fún PDP. Tẹ̀ka fún ẹgbẹ́ ọlọ́mbrẹ́là.
It's a new dawn in Oyo, the pace-setter state. It's time to vote Seyi Makinde. It's time to vote the man of the people. Omi Tuntun is here. Vote PDP. Vote the Umbrella Party.
Kọ́lá Olóòtú o, Kọ́lá Olóòtú.
Ọkàn bàbá yìí, ẹ̀yin olóyè Kọ́lá Balógun, ọkàn rẹ̀ sábàlẹ̀ bí ọkàn tòlótòló pé òun kúkú ti dìbò, òun ti wọlé tó gbogbo tí ó bá ṣẹlẹ̀, gbogbo tí bá ń bọ̀ lókè àtilẹ̀. Owó wà, ọlá wà, ẹ sì ti ń náwó bọ̀ látijọ́ yìí. Ẹ wá wọlé ìpínlẹ̀ Ọ̀yọ́, jẹ́ gbogbo owó nǹkan àkọ́kọ́ san padà báyìí. Ẹ ti náwó pọ̀ jù o. Ẹ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ ti náwó pọ̀ jù.
Well, èmi ò mọ kí ni definition owó tó pọ̀ jù, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé ṣé ẹ ti rí ẹnìkan tó kú tó kówó lọ sọ́run rí? Àbẹ́ ti rí ẹnìkan tó jẹ́ pé jọ́ tí wọ́n bí, wọ́n bí pẹ̀lú owó ni?
Wọ́n ẹ̀ bíyàn pẹ̀lú owó, èyí sì kú kókówó lọ́run.
Tí a bá ṣe nílé ayé pẹ̀lú owó Owó tọ́lọ́run bá fi jíǹkí èèyàn.
Àríṣe la ríkà. Ṣé tẹ́ ń wí ni pé ká fọkàn balẹ̀ pé kì í ṣe pé á dá gbogbo gbèsè àwọn owó ìnáwó tẹ̀ ti ṣe láti bí ọdún 8, ọdún 5, ọdún 6, 10, torí ẹ ti ń wà lórí rẹ̀ ọpẹ́ díẹ̀. Ẹgbẹ́ ẹlẹ́sìn ni, ẹgbẹ́ ọlọ́bùrẹ́là ni, ẹgbẹ́ kínní ni, ẹ tún padà ẹgbẹ́ ọlọ́bùrẹ́là. Ṣé àwa ká forí fá gbèsè rẹ̀, ẹni àfọkànbalẹ̀ lórí èèyàn?
Ẹ fọkànbalẹ̀ torí pé mi ò bímọ mọ́, mi ò kọ́lé mọ́, mi ò fẹ́.
Bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ, bẹ́ẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ bá gorí oyè ẹ wà ní níyàwó tuntun. Èké kan.
The last ọmọ tí mo bí 13 years ago ni, ó ti pé 13 nísìn. So ìyẹn tọ́lọ́run fún mi.
Gbogbo nǹkan bí alákọ̀wé sáni ti yín. Bẹ́ẹ̀ ṣe jọ́ méke, àwọn fámìlì ò ní gbà o pé èèyàn máa bímọ oyè, èèyàn máa fẹ́yàwó oyè, wọn ò ní gbà.
Ìgbà tí bàbá mi tí wọ́n wà ní orí àìsàn tí ó kù bí wákàtí bí 4 àbí 5 tí bàbá yẹn á dolóògbé.
Kábíyèsí Ọlọ́run.
Ó wá wò mí, ó wá ń sọ pé àṣeyí yóò mọ̀ wípé tí àwọn òbí bá mọ ọmọ tá a dúró tì títí di irú àsìkò yìí, òun nìkan péré ni òbí yẹn á bí. Bẹ́ẹ̀ni. So wọn ò ń ka àbí wọn ò ń ta ọmọ, ẹ sì ní mú wọn náà lọ sọ́run. So iye tẹ́ ẹ bá ti ní tọ́lọ́run fi jíǹkí yín, kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Mo sì mọ iye tí màá fi tọ́ wọn dé yunifásítì. The first one, ó kù ọdún 1 péré tá a fi jáde. The second one, ó kù ọdún 4. The third one, ó kù ọdún 7. Mo ti ṣe calculation iye tí.
Ẹ̀yin ẹ ti kó oyún sẹ́gbẹ̀ẹ́ kan pé mẹ́jà fọwọ́ kun owó ilé ìmọ̀ owó àwọn òṣèlú.
Planning ni, ẹ fètò sí ni, ẹ fètò sí nǹkan tí ẹ bá fẹ́ ṣe, tí ẹ bá ti fi ètò sí.
Ẹ wà kọ́ planning yẹn lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe planning yẹn ṣe máa dá. Ẹ ń sọ̀rọ̀ òsì Olúbàdàn lẹ́ẹ̀kan ní bàbá yín.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní godfather ni, kò sí godfather, ẹ gbà pé godfather wà.
Ẹ tẹ́ bá ń sọ̀rọ̀ godfather, mo ti kà á nínú pépà láàárọ̀ yìí táwọn APC tí wọ́n sọ pé Ṣèyí Ṣèyí ní pé òun ò ní godfather ni. Àwọn tí wọ́n bá dúró lé yín lọ́rùn, tí wọ́n sọ pé òwò la fẹ́ ṣe yìí o, tí mo bá gbé ẹ sípò, nǹkan báyìí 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 ni à á ṣe o. A rí ní first term gómìnà tó wà ń bẹ́ẹ̀ sìn, wọ́n mú ẹni tó jẹ́ finance commissioner, àtÈkó ló ti wá. Títí dìsìn, àwọn tó ń gba owó àwọn ajẹ́lẹ̀, ẹ mọ ibi tí wọ́n ti wá.
Èmi ò, èwo lẹ̀ ń pè lájẹ́lẹ̀? Mi ò dá kan mọ̀.
Ẹ mọ ibi tí tax yìí ń lọ nìyẹn.
Tax.
Bẹ́ẹ̀ ni, owó orí tẹ̀ ń san, àwọn tó ń gbà alpha beta ni, wọn ò wá láti Ìbàdàn. Èmi dúró síwájú gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ pé bàbá mi Adéwọ̀lú Ládọjà, wọn ò sọ fún mi pé Ṣèyí, tó bá dé orí àga gómìnà o, nǹkan báyìí báyìí ni kò mú wá. Ohun tí wọ́n sọ fún mi ni pé, Ṣèyí, mo ti ṣe kinní yìí rí, tó o bá nílò advice, bẹ́ẹ̀ ni, wá bá mi, màá ṣe atọ́nà fún ọ.
ìtọ́ni,
Ó tán.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ sọ pé ẹ wá bá pẹ̀lú ìjà bí bàbá yìí ṣe ń jà, bí wọ́n ṣe ń torútorú, wọ́n máa ń ṣe mítìnì nílé wọn ní ìsìn. Sóní ìdí wọ́n ẹ̀sẹ̀ sọ pé ẹ wá bá wọn ní bẹ́ẹ̀ bá bọ́lọ̀ ń bá ní orí bẹ́ẹ̀.
Mo kàn sọ wípé
Ṣùgbọ́n ẹ ṣàdéhùn.
Àwọn Wọn ò ń ṣe godfather.
Ṣùgbọ́n ẹ ṣàdéhùn. Ṣùgbọ́n ẹ ṣàdéhùn.
Tí wọ́n máa sọ fún àwọn èèyàn wípé èmi máa yan ilé, èmi máa yan títàn.
Bí ìjọ 4 lẹ fi ń jókòó tẹnu pàdé wọn ọmọ kó gbogbo ẹgbẹ́ wọ́n wá submit
Torí àwọn mẹ̀kúnnù ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Wọ́n wá submit positive gbogbo ẹgbẹ́, wọ́n kò lẹ́yìn nìkan lọ́wọ́ láàrin ìjọ 4 òun kí pàdé ó tó fẹnu kò sí rí mú báyìí, kí bàbá ó tó lọ náwó yín òkè ní Ìyágànkù ìgẹ́ta síbi.
No, ṣe rí
Nígbà ìpàdé kan ń palọ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí òun ròyìn, ẹ tún lọ ṣèkán yàrá, lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́?
Irọ́ ni gbogbo ìpàdé tá a ṣe, inú sitting room bàbá la.
Ṣùgbọ́n ẹ lọ sọ̀rọ̀ kan yàrá.
A lọ sọ̀rọ̀ kankan yàrá, a lọ sọ̀rọ̀ yàrá. Ṣe rí, àjẹgbodò ni wọ́n wẹ́ nìkunra ni.
Àjẹgbodò ń wẹ́ nìkunra.
Bẹ́ẹ̀ ni. Ẹ ti ṣèjọba lọ́dún 8. Ṣé ọ̀rọ̀ pé Ṣèyí Mákindé ò lè ṣe òun ló yẹ kẹ́ ẹ wá máa sọ, àbí kẹ́ ẹ máa sọ pé a ṣe nǹkan báyìí fún ẹ̀yin aráàlú, a ti ṣe nǹkan báyìí o, a ti ṣe nǹkan báyìí o, torí nǹkan tá a ti ṣe lọ́dún 8 yìí o, ẹ dìbò yín fún wa. Ẹ gbàgbé tí mo bá lọ bá àwọn èèyàn tí wọ́n sọ fún mi ní pé Ṣèyí, má sọ fún wa pé báyìí báyìí ni wọ́n ṣe, a ti mọ nǹkan tí wọ́n ṣe, ìwọ sọ nǹkan tó fẹ́ ṣe fún wa. Tó bá ti sọ
Àwọn èèyàn ní Ṣèyí Mákindé lé wọ́n ní ẹ sọ̀rọ̀ approach pé ojú yín kàn tutù báyìí ni o, pé ẹjọ́ lọ́dọ̀ yín kàràràràràrà pé ó tàn ó múra dáadáa o. Wọ́n ní bọ́lá ni o, bí nǹkan kan ni wọ́n ní ẹ sọ̀rọ̀ lọ kò lójú, ṣé lóòótọ́ ni?
Irọ́ ni, gbogbo irọ́ ló wà ní díẹ̀.
Ṣùgbọ́n wọ́n lẹ́ gbọ́n gan o, pé nípa ayò òṣèlú wọn ló yé yín pé ẹ kọ́ òṣèlú, ẹ á gba sàtífíkẹ́tì, ẹ fẹ́ mọ ṣẹ́ rẹ̀ jà tí wọ́n kọ́ yín lọ. Ọgbọ́n wo lẹ tí mo lẹ ti rí jókà tẹ́ ẹ fi gba tíkẹ́ẹ̀tì tẹ́ ẹ fi di gómìnà ẹgbẹ́ alọ́bùrẹ́là?
Ṣé rí, wọ́n lọ Wọ́n lọ bá bàbá kan, béèrè lọ bàbá náà pé, "Ah, kí ló dé tí ẹ fi ní àṣeyọrí báyìí?" Bàbá ní, mo mọ nǹkan tó tọ́ àti tó yẹ tí kì í máa ṣe náà ni. Wọ́n wá ní, bàbá, bó lẹ ṣe mọ pé n tẹ́ ẹ fẹ́ ṣe yẹn nǹkan tó tọ́ àti tí ó yẹ ni? Ó lóun ti kọ́kọ́ ṣe àwọn nǹkan tí ò tọ́ àti tí ò yẹ rí.
Ó lóun ti kọ́kọ́ sọ.
So experience olólùkọ́ni.
Experience ni.
Tẹ́ bá ti kọ́kọ́ ṣe nǹkan tó jù yìí, tó jẹ yìí mọ́lẹ̀, tó jẹ yìí mọ́lẹ̀, ẹ̀yin náà ẹ ti wá rí i pé okay o, ẹ ní ṣe àwọn nǹkan yẹn mọ́, tẹ́ ẹ bá ṣe mọ́, ẹ lè dá dúró, ẹ lè dúró.
Ṣé ẹ láyà? Ṣé ẹ láyà?
Ṣé ẹ fẹ́ ká ṣe ẹ bá láyà kó wà wọlé?
Ẹ ṣé ẹ láyà? Mo fẹ́ bì yín, ṣé ẹ láyà?
Ọjà bá wọn ti bí mi.
Ṣé n tú yín lẹ̀ àtàwọn aráàlú kí n sí aago lẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe aago lẹ̀.
Kí n sí aago àwọn aráàlú lẹ̀.
Ẹ ṣe aago lẹ̀.
Ọ̀dà ẹ̀já gbọ́kéde ìtàn, wọn ó sí aago lẹ̀ fún yín, àwọn aráàlú wọn ó sì máa pè yín.
Sóhun làwọn dìbò fún, lẹ́yìn máa jẹ́ sóhun làwọn dìbò fún. Àwa tí a fẹ́ kípínlẹ̀ tẹ̀síwájú.
Fóònù, fóònù, fóònù. Ọwọ́ yín. Ọwọ́ yín. Ẹ ká ọwọ́ mi náà.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wò.
Ẹ dákun, bí nǹkan ṣe lọ yìí, bọ́bá dọjọ́ gbogbo gómìnà kalẹ̀ yóò dìbò fún náà.
Èèyàn tó fọmọlúàbí joyè lọ́mọ àtòlú, bàbá falágídí jọba yóò bàlújẹ́. Gbogbo òkè ògùn parapọ̀, Ṣèyí Mákindé ńlá dìbò wa fún.
Ẹ dákun, èyí ń kọ́.
Bó bá jẹ́ pé ti alẹ́ ìlú Aláàfin Ògbómọ̀ṣọ́ pátápátá ni àti ìfẹnu kò pé Ṣèyí Mákindé là ń bá lọ.
Nọ́mbà yẹn.
Ìbàràpá méjèèjì náà ò jìyà mọ́, Ṣèyí Mákindé làwọn tẹ̀ka fún pìn.
Èmi náà kàn níbi yín ni gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá tí ń bẹ ń bàdàn, Ṣèyí Mákindé là á dìbò wa fún.
Bó bá dọjọ́ ìdìbò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ibi a bá ti rán umbrella, ibẹ̀ á tẹ̀ ẹ́ sí.
Àwọn tí a fẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ kò
Ṣeun ọ̀rọ̀ nọ́mbà yẹn wa.
Gómìnà lọ́ta o.
Nígbà tí wọ́n wà lóyá wọn ò wá, wọ́n wà ló fà, wọn ò fa nǹkan rere kankan wá, wọ́n tó wá pàwọn fẹ́ẹ́rẹ́ fọ̀nà fún. Ṣé kí wọ́n tó lè kó ẹ̀tọ́ aráàlú sápò ara wọn nìkan? Iye wa ti wá sí níjọba ìbílẹ̀ Ìbàdàn South East Constituency 2. Àwa ò ní tẹ̀lẹ́nu mọ́. Ṣíṣe ìjẹta tí wọ́n lọ tá a sí. Ẹgbẹ́ bí gbogbo olùgbé àti ọmọ bíbí Ìbàdàn South East Constituency 2. Ojú wa ti là. ZLP Honourable Omíkúnlé Ọláyínká lábẹ́ àsíá ẹgbẹ́ ZLP la máa dìbò wa fún lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ti débùdó ìdìbò, ballot paper méjì ni wọ́n máa fún yín. Ti state honourable yẹn, ìsàlẹ̀ pátápátá ní àmì ẹgbẹ́ ZLP wà. Ẹgbẹ́ Honourable Omíkúnlé Ọláyínká kó lọ ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn South East Constituency 2. Kiri ó lè kárí ìtẹ̀rùgbọ̀n kí wọ́n yé tọ̀pàjẹ́ dáwọ́ padà sípò ìjẹta. Kárọ̀ tuntun nílé tàlejò omi ò lọ́ta. Ẹ jẹ́ kí gbogbo wa gbárùkù tí ká dìbò fún Omíkúnlé Ọláyínká lábẹ́ àsíá ẹgbẹ́ ZLP. ZLP.
Ìgbà ọ̀tun ti dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣèyí Mákindé ṣáni gbogbo èèyàn ń fẹ́. Ṣèyí Mákindé ṣáni.
Mákindé ṣáni gbogbo èèyàn ń fẹ́. Ṣèyí Mákindé ṣáni gbogbo èèyàn ń fẹ́.
Ọyọ́dẹ́ Ìbàdàn ṣákíwọ́ òkè òkun gbogbo. Ṣèyí Mákindé ṣáni gbogbo èèyàn ń fẹ́.
Ẹ̀yin èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, orúkọ mi ni Ṣèyí Mákindé o, olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP. Mo fàsìkò yìí dúpẹ́ fún ìgboyà àtìfẹ́ tẹ́ fi hàn láti dìbò fáwọn olùdíje ẹgbẹ́ òṣèlú PDP ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Mo wá ń rọ̀ yín pé kẹ́ ẹ jáde ní ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí láti dìbò fún mi gẹ́gẹ́ bí gómìnà yín. Ẹ má bẹ̀rù ìdúnkookò láti dá rògbòdìyàn sílẹ̀, ààbò tó péye wà fún yín. Ẹ dìbò yín fẹ́gbẹ́ òṣèlú PDP fún ìṣèjọba rere, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ẹ ṣeun.
PDP.
Lagelu FM 96.7.
Ẹ má bínú, ọ̀rọ̀ kéde yín náà là ń mú wá. Ojú kíní yìí kó pé tí mú àwọn èèyàn bíi 1,000 plus wọ́n fẹ́ máa bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Lórí Facebook, àwọn èèyàn ń comment tó lágbára tó pọ̀. Bó o ṣe ń gbọ́ mi yìí, ó sì lè wò ó lórí Facebook Lágẹ̀lú 96.7 FM, tàbí kọ́ lọ wò ó lórí Kọ́lá Olóòtú live ní Facebook. Ọmọ rí bá a ṣe ń sọ̀rọ̀ live and direct ni. 08023099664, 08023099664, 08099636963, tàbí kò pè sórí 08033. Hello, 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 olóyè Ṣèyí Mákindé, ẹnjìnìà onímọ̀ ẹ̀rọ ló wà lórí atẹ́gùn. Hello, ẹ káàsán o. Ok.
Ìbéèrè tẹ́ ẹ bá ní, ìbéèrè tẹ́ ẹ bá ní àmọ̀ràn, ẹ máa pe nọ́mbà Ẹnjìnìà Ṣèyí Mákindé. Ìbéèrè tẹ́ ẹ bá ní fónímọ̀ ẹ̀rọ ni ẹ máa béèrè báyìí. Hello.
Hello, ẹ kú ètò.
Eba.
Orúkọ tèmi ni Comrade Ismail láti Alákíá. Ìbéèrè tí mo ní fún Ṣèyí Mákindé ni pé owó tí àwọn ọmọ iléèwé wa ń san, èyí ń ₦3,000 per year. Ìjẹ́ táwọn bá wọlé tí wọ́n máa kọ̀ǹtínú àti wọn pé wọ́n fẹ́ ni àbí kílọ̀ tí àgbẹ̀ ó jẹ́?
Ẹ ṣeun comrade Ismail. Mo ti sọ gbogbo owó tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ń san yẹn bí ₦1.2 billion ló jẹ́. Gbogbo 1.2 billion yẹn, àpò àwọn òbí wọn lá wà tí wọ́n fi lè ṣe nǹkan tí wọ́n fi lè ṣe nǹkan míì tí ó wà pressing sí wọn. A ní san mọ́ láti May 29 lágbára Ọlọ́run, owó yẹn.
Àtàwọn tó ti wà níléèwé tẹ́lẹ̀ àtàwọn tí ó tún wọlé náà lásìkò yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń fi dá wọn lójú pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ jẹ́.
Ọ̀fẹ́, èmi jẹ́ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ nípínlẹ̀ yìí náà ni. Kò ní ṣe bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo lọ sí Bishop Phillips Academy.
Ẹ dákun, ẹ dákun náà, à ń bọ̀. Ẹ jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́.
1980 sí 1985, mi ò san kọ́bọ̀ ní Bishop Phillips Academy. Wọ́n tún fún mi ní notebook, wọ́n fún mi ní textbook, wọ́n fún mi ní chair, wọ́n fún mi ní table, wọ́n fún mi ní pen, wọ́n fún wa ní pencil. Àwọn tí wọ́n sì ṣètò gbogbo kinní yẹn, Bàbá Aláyẹ̀dé ló jẹ́ special adviser sí education fún Uncle Bọ́lá Ìgè ńgbà yẹn. Gbogbo àwọn tí wọ́n ṣètò yẹn náà ni wọ́n ń ṣe ẹbọra.
Ọ̀dà.
Wọ́n sì wá látọ̀run.
Ọ̀dà, ẹ ti lùyún ló ń tẹ̀ pé ẹ̀kọ́ ti dọ̀fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní san 3,000 yẹn.
Láti primary dé secondary àbí primary nìkan?
Primary education by òfin Nàìjíríà supposed to be free and compulsory. Tẹ́ ẹ̀ bá fọmọ yín sí primary school, ó yẹ kí wọ́n gbé yín lọ sí ilé ẹjọ́ ni kí wọ́n sì
ṣèdájọ́.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n ṣèdájọ́ fún yín. So it's supposed to be free and compulsory. Ẹni tó bá sọ pé kí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kí wọ́n san owó kankan, ẹ̀wọ̀n ló yẹ kí irú ẹni bẹ́ẹ̀ máa lọ.
Àwọn secondary school ńkọ́?
Àwọn secondary school, I think up to junior secondary, ó ṣe kó wà free náà ni, but senior secondary
láti ọdún kìíní dé ọdún kẹta.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fẹ́ náà ni ó tún jẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀fẹ́ ni, àti senior secondary ọ̀fẹ́ náà ni. Àmọye population àwọn students tí wọ́n wà bẹ́ẹ̀.
Ọ̀dà ọ̀ya. Hello, ẹ lẹ́mbẹ̀ ń wo onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé.
Ẹ kàlẹ́. Ẹ mò ń gbọ́ yín o.
À ń gbọ́, à ń gbọ́.
Ìmọ̀ràn tí ìbéèrè tí fún bàbá wa Ṣèyí Mákindé, ẹ rí i pé ìmọ̀ràn mi ní pé ẹ̀sẹ̀ pé ẹgbẹ́ aráàlú tẹ̀ máa ẹ má jẹ́ ìtẹ̀yìn pé aráàlú nífẹ̀ẹ́ yín o, ẹ má wàá ká wa kulẹ̀ má jẹ́ pé èdè àwọn yòókù wà wà wọ́n máa sọ̀rọ̀ ẹ bí wọ́n ṣe ń jẹ́ àná tí wọ́n tó débẹ̀ ìdílé náà ti wọ́n ẹjọ́ tó lọ àtẹ̀yìn gbogbo tó ẹ náà ṣe ẹ ṣe ẹ̀tọ́ àtúwọ́wọ́ ìjẹni tó tẹ̀ ẹgbẹ́ ètò bàbá dúdú ọkọ̀ láti látọ̀.
Hello somebody, ta ló tún wà ń bẹ̀? 080.
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ káàárọ̀. Amẹ́ríkà làwa ti ń pè o.
Ee, láti Amẹ́ríkà, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé là ń bá sọ̀rọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ọ̀sán ni lọ́dọ̀ títí wá bí o. Ẹ káàárọ̀ l'Amẹ́ríkà o.
Ìbéèrè tí àwọn ní fún wọn. Orúkọ tèmi ni Alhaji Muhyiddin Gbọ́lágadé Ọmọlá.
Ok.
Wọ́n ní à ń gbọ́ pé tí wọ́n bá wọlé, wọn ò ní ṣe dáadáa tó Ògbómọ̀ṣọ́. Number one. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀kejì, kí ni plan tó ní fáwọn tíṣà lọ́yọ̀ọ́ State?
Muyideen Ọmọọlá láti Dallas kọ́ nìyẹn?
Mọ́kọ́ tiẹ̀, ẹ jẹ́ kí wọ́n dáhùn béèrè yẹn.
Èmi ò mọ ibi tí àhesọ ọ̀rọ̀ náà ti wá pé tá a bá wọlé, a ní ṣe dáadáa fún Ògbómọ̀ṣọ́. Ṣé Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ wá ni? Tá a bá fi ọwọ́ wẹ ọwọ́ lọ́wọ́ fi mọ́. Economy Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ ní ipa tí a kó níbẹ̀. Cashew wà l'Ógbómọ̀ṣọ́, mango wà l'Ógbómọ̀ṣọ́. A fẹ́ kí àwọn ọmọ wa tí wọ́n wà l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n ti kàwé, tí wọ́n ti yege, ṣùgbọ́n tí wọn ò ríṣẹ́, kí factory wà ńbẹ̀ táwọn náà lè máa lọ. Kí àwọn àgbẹ̀ tó ń gbin cashew, tó ń gbin mango, kí àwọn middlemen kí wọ́n má lè máa yàn wọ́n jẹ. Gbogbo ẹ̀ ni a fẹ́ ṣe sí ìlú Ògbómọ̀ṣọ́. A ní industry tó wà l'Ógbómọ̀ṣọ́, òun náà ní LAUTECH. Mo wà ní LAUTECH lánàá pẹ̀lú àwọn student wọn. Mo sì ti sọ fún wọn nǹkan tí a ṣe fọ́dún 8. Wọ́n ti lu LAUTECH, wọ́n ti lù pa. LAUTECH wà, ó jẹ́ ibi ilé ẹ̀kọ́ gíga tí wọ́n máa ń recruit látòkè òkun, wọ́n máa ń recruit directly. Mo mọ Microsoft tí wọ́n recruit. Èmi náà mo ti gba àwọn ọmọ LAUTECH síṣẹ́ tí mo sì mọ̀ pé wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n kí la rí? Wọ́n ti bà ibẹ̀ jẹ́ ní ọdún 8, àátúnṣe. Àwọn tó jẹ́ teachers, bàbá tó bí èmi teacher ni wọ́n. Mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ara àwọn classmates bàbá tó bí mi tí wọ́n jọ lọ sí St. Luke's Teacher Training College, wọ́n sì ń gbọ́ mi báyìí. Former coach Nigeria, bàbá Adégbòye Onígbìndé.
Onígbìndé, ok.
Àwọn àti bàbá tó bí mi jọ lọ sí St. Luke's ni. Bàbá Ládìpọ̀ ní Àgbowó, wọ́n ń gbọ́ mi báyìí. So bàbá tó bí èmi olùkọ́ni ni. So mi màá ṣe dáadáa sáwọn olùkọ́ni. Welfare wọn ó wà paramount. Àwọn tó ti ṣiṣẹ́ tí wọ́n fẹ̀yìntì lára wọn, almost ₦42 billion ni wọ́n ń jẹ wọ́n sìn tí wọn ò sanwó fún wọn. Èmi sọ pé àá bẹ̀rẹ̀ sí san díẹ̀ díẹ̀ tá a bá ti déjọba, at least oṣù kọ̀ọ̀kan àá set owó aside láti máa sanwó fún wọn.
Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ wọ́n tẹ àtẹ̀ránṣẹ́, wọ́n ní kí lè fẹ́ ṣe lórí fòníkúfọ̀láǹde owó òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, owó oṣù òṣìṣẹ́. Ìṣẹ́jú 2 ló kù tá a ní lórí ètò yìí.
Ẹ tó ń ṣẹlẹ̀ sí salary àwọn òṣìṣẹ́, tá a bá débẹ̀, kò ṣe nǹkan tá a lè sọ pé kò ní rí bẹ́ẹ̀ yẹn mọ́ immediately. Ó lè tó oṣù 6 o sí oṣù 8 tí a fi bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n ìgbà tá a bá ti sọ fún wọn pé láti èní yìí lọ, a ti draw line o, owó oṣù yín fún oṣù tó ń bọ̀ á ti dé báǹkì ní oṣù tá a bá wà nínú ẹ̀. So wọ́n á mọ̀ pé
Níjọ́ tẹ́ ẹ bá ti wọlé lẹ́ẹ̀kéde bẹ́ẹ̀.
Bí oṣù 6 láti ṣe planning ta ní ká ṣe. Torí pé àwọn àgbẹ̀ tó wà ń bẹ̀ yìí, àtúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n o.
Láti plan. Ẹ jáde àmọ́ gbọ́ tí ní ẹjẹ́ á gbọ́.
Bẹ́ẹ̀ni. Ó tọ́ ni.
Ìjẹ́ ṣe fún wa.
Wọ́n lè wá gbogbo nǹkan tí wọ́n ń sọ. Tá a bá débẹ̀, ṣẹ́rí bá ti dìbò yẹn wá níjọ́ Sátidé, tó bá fi di ìjọ́ Tuesday, Wednesday, a ti fi transition team láti fi sílẹ̀ tí wọ́n á jókòó tì wọ́n, tí wọ́n á bẹ̀rẹ̀ sí máa wádìí ibi tí eléyìí wà, ibi tí eléyìí wà, ibi tí eléyìí wà, such that tó bá fi máa di May 29, àní ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ibo ni ẹ fi síbí sí, ibo lẹ fi gbá kọ sí, ibo lẹ fi lè àti mọ ibi tí gbogbo wọn wà.
Ọ̀dà ọ̀rọ̀ pọ̀ nù òwe kọ́bọ̀, àwọn èèyàn kún ojú òpó èyí pìtì mu ẹ̀jẹ̀ ayọ̀dá onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ̀yin sẹ́nitọ̀ Akínyẹ̀, kú oríire. Ọwọ́ mi ni torí bẹ́ẹ̀ bá dàbújá tá a lè mọ́ra ààyè bá ń bọ̀wọ́ mọ́ ẹ sì kìsà ẹ bá ń bọ̀wọ́ ẹ yèmí àti gómìnà ń fọ́tò. Ọlọ́run ó jẹ́ ìlérí yín ntẹ́ ẹ fẹ́, Ọlọ́run ó múṣẹ o. Ibi tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ó gbé yín débẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n dìbò fún yín, Olóyè Kọ́lá Balógun.
Well, mo tún fi àsìkò yìí lẹ́ẹ̀kan sí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùdìbò Ọ̀yọ́ South tí wọ́n dìbò fún wa. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ PDP tí wọ́n dúró bí ọmọ ogun àti bàbá ogun tí Ọlọ́run lò láti jẹ́ kó ṣeé ṣe. Èsì wa ń sọ fún wa lẹ́ẹ̀kan sí gbogbo ìlérí tí a ṣe pátá, Ni ó ti wà lákọsílẹ̀. Ọlọ́run á bá wa ṣe.
Àdúpẹ́, àdúpẹ̀pẹ́ òkun. Àkànṣe ètò tí a mú wá fún onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìtakùn pétémù ẹ̀sìn kìsà àwọn ọkọ̀ tí wọ́n tẹ̀lé mọ́tò yìí ní ń tẹ̀lé, torí bẹ́ẹ̀ ṣe jáde ní security yìí, mo fẹ́ lo ààbò yín jáde, ọlágbára pọ̀. Á pàdé ayọ̀.
Ẹ ṣeun o.
Aago 7 ti lù.